Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀rọ kúkú wà láwùjọ kan. Ọmọ gbogbo àwọn ẹni rí tó kú láìpẹ́ yìí. Ajá Rukayyatu Adùkẹ́ Gawat. Ajá Rukiya ẹ̀sìn Adùkẹ́ Ọlábísí Gawat.
Akramakum al-karim.
Ọmọ gbogbo àwọn ẹni rí. Gbogbo àwọn ẹni rí. Njẹ́ ọba rí ọmọ sọ́n parí. Tọ́. Àfa.
Bàbá.
Kúlù wà láwùjọ kan. Ọlọ́mọsàájọ́ kù yọ̀ ọ́ lọ.
Àmín. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad.
Wa lam yakun lahu kufuwan ahad.
Àmín.
Àrọ̀wọ̀ yìí lára wa dúpẹ́.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Àrọ̀wọ̀ yìí lára wa àdúpẹ́.
Adúpẹ́.
Gbogbo àwa tí a kéwù wa lọ́dọ̀ Kamali. Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwú.
Lọ́dọ̀ ọmọ kéwú.
Ẹ wá àwọn dókítà òru wa tẹ́tẹ́ tàdàbíyà.
Jẹ́ tàdàbíyà.
Àtàwọn púrọ́fẹ́sọ̀ wa tẹ́tẹ́ tàdàbíyà.
Jẹ́ tàdá.
Àjàjà onísànàwí pẹ̀lú ìdádí. Níbi owó kálẹ̀dé onílé dùnìyàn. Wọ́n ti fi ládàbí máa wá gbogbo àdàbíyá. Adúpẹ́ fún àwọn bàbá Ṣéhù Kàmálì. Àrọ̀wọ́ yìí lára wa àdúpẹ́.
Ó ti yá àrọ̀wọ̀ yìí lára wa àdúpẹ́.
National anthem tí wọ́n nìyẹn lára wa àdúpẹ́.
Yé gbogbo àwa tí a
kéwù wa lọ́dọ̀ Kàmálì. Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwù.
Ẹwà àwọn dókítà wa tó jẹ́ tàdàbíyà. Àtàwọn púròfẹ́sọ̀ wa tó jẹ́ tàdàbíyà. Àjàjà onísànàwí pẹ̀lú ìdádí.
Níbi owó kálẹ̀dé onílé dùnìyàn.
Wọ́n ti fi ládàbí máa wá gbogbo àdàbíyà. A dúpẹ́ fún àwọn bàbá
Ṣéhù Kàmálì.
Àrọ̀wọ̀ ìlára wa àdúpẹ́.
Ọ̀yẹ̀ká dúpẹ́ òré èèyàn wa. Ọ̀yẹ̀ká dúpẹ́ òré èèyàn wa. Àtọkùnrin àtobìnrin gbogbo
Àdàbíyà.
Ibi owó kárí lọ kárí Níbi owó ká mọ̀ pé nítorí tànàbí.
àgbáyé.
Ó yẹ ká dúpẹ́ òré. Pàtàkì. Ṣé wọ́n lọ máa tí wù mí ràbí Ọlọ́run? Ṣé wọ́n lọ máa tí wù mí ràbí Ọlọ́run? Àtọkùnrin àtobìnrin ọmọ tí mo bí àtọmọ òkú mi tí mo gbà sọ́dọ̀. Jẹ́ wọ́n jẹ́ àfáà wa Ṣéhù Kàmálì. Tọrọ máa tó bá jọ bàbá a ní mímọ́ púpọ̀. Bó tilẹ̀ wù kò ní mọ̀ tó yóò sì sùúrù. Jẹ́ wọ́n jọ àfáà wa bàbá wa lágbàjì. Tọrọ máa tó bá jọ bàbá a ní mímọ́ púpọ̀. Bó tilẹ̀ wù kò ní mọ̀ tó a ní ládàbí kù. Jẹ́ wọ́n jọ àfáà wa Ṣéhù Ádámà. Tọrọ máa tó bá jọ bàbá a ní mímọ́ púpọ̀. Kò sì ní gbà ìwọ̀sí ilé dúníyà. Babalágége kì í bínú ìwọ̀sí ni wọ́n kọ́. Àfọ̀rẹ́ rẹ̀ bẹ̀ wọ́n Ànábì Muhammad. Ṣé wọ́n lọ́ máa tí wù mí lágbé àrọ́wọ́.
Àrọ̀wọ̀ yìí lára wa.
Ọ̀rọ̀ ní ibi tòní ọlọ́jọ́ ẹgbẹ́ fún wa bàbá àwọn láti àwọn àdúpẹ́.
Gbogbo àwa tí a kéwù wa lọ́dọ̀ Kàmálì. Àtàwọn tí wọ́n ké tí wọ́n
lọ́dọ̀ ọmọ kéwú.
Ẹwà wọn dókítà wa tọ́jẹ́ dàda bíyà.
Ìyàwó fẹ́ bí sọ̀rọ̀.
Àtàwọn púròfẹ́sọ̀ wa tọ́jẹ́
Àwọn ìgbà alájà gbà yẹ́yẹ́.
Onísànàwí pẹ̀lú ìdábí. Ibi owó balẹ̀ dé onílé dùn ní o. Wọ́n ti fi ládàbí máa wá gbogbo àdàbí yá. Adúpẹ́ fún àwọn bàbá Ṣéhù Kàmálì.
Àrọwọ́ yìí lára wa àdúpẹ́.
Dákun máa bá lé wọn jẹ́ àràbí ọ̀nà. Dákun máa bá lé wọn jẹ́ àràbí ọ̀nà. Ilé àfáàgbà Tajuli Adabi àti ilé Aláàjì àgbà Ṣéhù Kàmálì àti gbogbo ilé àwọn àfàwà tó kù. Àfọ̀rẹ́ ẹ̀bẹ̀ wọn Ànábì Muhammad. Dákun má bá lé wọn jẹ́ àràbí ọ̀nà. Àrọ̀wọ́.
Àrọwọ́ yìí lára wa àdúpẹ́.
Ọlọ́jọ́ bíi tòbí.
Àrọwọ́ yìí lára wa àdúpẹ́.
Yé
Gbogbo àwọn tí a kéwù wá lọ́dọ̀ Kàmálì. Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwù. Ẹwà àwọn tó fi gbòòrò wá tọ́jẹ́ dàda bíyà. Àtàwọn púròfẹ́sọ̀ wá tọ́jẹ́ dàda bíyà. Àjẹ̀dá onísànàwí
pẹ̀lú ìdábí.
Níbi owó balẹ̀ tó dìde tó dìde.
Wọ́n ti fi ládàbí mọ̀ wá gbogbo àdàbí ya. A dúpẹ́ fún àwọn bàbá Ṣéhù Kàmálì. Àrọwọ́ yìí lára wa àdúpẹ́.
Àrọwọ́ yìí lára wa àdúpẹ́. Àrọwọ́ yìí lára
Kúrò aláwọ̀ dídì kan. Alájí àgbà, àfa àgbà, bàbá wa àgbà lágége, bàbá wa àgbà lágbàjì, bàbá wa àgbà oníyanjú, bàbá wa àgbà olúwàsí àgbáyé, bàbá àgbà wálé ìlà, bàbá àgbà lápọ̀ kájì, bàbá àgbà olúkádé.
Rahimahumullah.
Kárí gbogbo làárín ọlọ́dún àfa àgbà ṣe wà níbi. Àtúntò àwọn tí mo máa dákọ̀ ọjọ́ ti lọ gan.
Masha Allah.
Kólúwà láwùjọ kan, ọ̀tún ìkẹ́, ọ̀tún rẹ̀, ọ̀tún ìyọ́nú Ọlọ́run, ọ̀tún àrùn Ọlọ́run, ọ̀tún àforíjì Ọlọ́run tó yọ. Ẹ̀yin afẹ́ ìfọkànbalẹ̀ kẹsùn òdùnnú, ibi Ọlọ́run ló tiẹ̀ yóò ní ìbàjẹ́. Ọlọ́run kò fáwọn afá bẹ́ẹ̀ abá kí tó bá dá tèmi ó sì ní ìbàjẹ́ wọn jẹ́. Bismillahir Rahmanir Rahim.
Kul huwallahu ahad.
Kul Allahu samad.
Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Àmín.
Ọlọ́pàá sàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà ṣubú Ọlọ́run.
Àmín.
Ọjọ́ lọ.
Ilẹ̀ sú.
Topic tẹ̀sí fún wa náà ṣe.
Kí wọ́n ní á sọ̀rọ̀ bá.
Islam and protest.
Ah,
And protest.
Ọjọ́ lọ, ẹja ṣe níwọ̀n. Amúgbẹ̀.
Ìfẹ̀hónúhàn nínú Islam.
Sọ́tọ̀ àbí ọ̀tọ̀.
Àbójú wo ni Islam fi wo ká máa fẹ̀hónú hàn?
Akramakumul karim.
Àbá ti darí ètò, mo kí o púpọ̀.
Ọ̀rẹ́ máìkì tó jẹ́ ẹ́ńjìnì lọ.
Àbá náà kún làkà yìí púpọ̀.
Gidi gan nífa.
Ọlọ́run ní yà fi yọ sàwátì láíláí.
Àmín. Àmín.
Àti gbogbo yẹyẹ tẹ̀ máa ṣe é wò. Tí ọkà lónìí tó tó kà ń jọ mi. Àpàdà síbò ní kankan lóyún.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim. Náà.
Àkọ́ ni pé akọ̀gbéra wọn léèrè pé nǹkan lè lóòótọ́.
Nǹkan le lóòótọ́ o.
Nǹkan sì pọ́n.
Lásìkò yìí.
Sáwà ló kọ́kọ́ sí lẹ́yìn.
Ọwá níbèrè.
Níjọ́ tí ìjọba Sàwúdí tí wọ́n differentiate àwọn gèfèrí sọ́tọ̀, àwọn mùsùlùmí sọ́tọ̀. Wọ́n ní gbogbo ẹ̀yin gèfèrí tẹ́jẹ́ jọ tàwọn abẹ́ ti bẹ̀rẹ̀ àwọn jọ́nà nù ni. Kálukọ́ wa tọ́ bọ̀ wí yóò àdé agreement. Ẹ gbọ́dọ̀ tajà fún ìjọ àdébù.
Ẹ sì gbọ́dọ̀ rà lọ́wọ́ wọn mọ́.
Jọ Muhammad ẹ sì gbọ́dọ̀ rà lọ́wọ́ wọn.
Ẹ máa ṣe tí káwọn náà máa ṣe tí wọ́n má dọ́dọ̀ ara yín.
Àwọn mùsùlùmí jọ́nà wọn jẹ́ ẹtí bẹ́ẹ̀ lọ́wọ́ wọn tán. Wákàtí rà mí.
Ọkà tìrà mí, àdéhùn ló sì wà ńlẹ̀ yìí.
Ó sì kó owó tó wọ́n ọ̀tún rówó.
Subhanallah.
Wọn rí kankan. Ànábì wa pé méjì náà wọn sàbí àtàwọn jàmáà rẹ̀.
Ẹ wá wò.
Kí láti mú mọ̀nà wa?
Ẹ mú mọ̀ràn wá.
Wọn bá conclude sí rí ya Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Ẹja sí protest.
Níjọ́ náà lọ́hùn.
Káfẹ́ húnú hàn. Ká wá dáa. Kẹ̀ máa fi bí pa wá. Ẹ̀jẹ̀ bá a bá yarí mọ́ ọlọ́run ní màpára ní wá.
Allah.
Ìṣèwé la níbi fún ọjọ́ náà.
Sallallahu alaihi wasallam.
Sọmi kí wọ́n máa yẹn tíkù anil hawa in huwa illa wahyu yuha. Ẹ jẹ́ wọ́n jòkó, ẹ jẹ́ wọ́n jòkó àti ṣe wá sí. Ẹ má kí yàrá ẹ̀ ti darúgbó.
Alájà ìjòkó.
Ẹ̀ ti darúgbó bá.
Kíkí máa mú ìyá tètè gbó ni.
Akramakum al-karim.
Náà.
Ẹ jẹ́ àlọ́ bẹ́ẹ̀ olúwa.
Ẹ̀já náà fọ́n ta.
Ẹ jẹ́ àlọ́ fọ́n ta. Arábìnrin ẹ̀jẹ̀ gbẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi.
Orí tí yìí lọ́ máa bọ̀ wá kọ̀ máa bọ̀ wá. Èrè tí èsì kò lè sí. Bákan àwọn sàbí ẹ̀ ń sàbí ó ní ibi àfọwọ́sí. Ètò ọ̀dájú kẹjá lọ wá sí. Kálukọ́ lọ ṣiṣẹ́. Káwá fi ẹ̀hónú hàn, ẹ̀hónú tá a fẹ́ ṣe protest wà nù. Ẹ̀já lọ lè darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run.
Allah. Sẹ́ni padà sọ́dọ̀ Ọlọ́run.
Ànábì ní àwọn wàṣẹ ṣiṣẹ́.
Ṣiṣẹ́.
Ànábì ní kò lè.
Kò lè. Ẹ jẹ́ ń ṣáájú.
Òun náà bá ṣáájú fúnra Ànábì lọ́kọ́ bọ́ nígbà tí wọ́n ṣe kì. Nígbà tí ó tún rí sẹ́, ó rí sẹ́ lọ́dọ̀ gìfìrí, àmọ́ tí ìyẹn ọmọ bá nàbì ni.
Sallallahu alaihi. Sallallahu alaihi.
Láti máa bá àwọn mi sí okun ìgbà tó bá fà ni wọ́n fi ń sanwó. Mo bá kíní tó fi ń pọn mi o ní àṣà yá dùdú lọ́dọ̀ wa nísàlẹ̀ nísàlẹ̀ kókó. Nígbà tí èfi máa ṣe iṣẹ́ àgbàṣe lọ́dọ̀ náà bàkí àṣà nísàlẹ̀ kókó. Kí n lè rówó lè kí o sàn lọ́dọ̀ àlàjì àgbà. Èló ní sànjọ́ náà wàsó mẹ́ta kì í ṣe 150,000, 150 naira náà ní sànjọ́ náà. A sì san múríkà àti náírà 5 tẹ́ pé 25 naira owó tí ra sí àrí. Tí n bá fẹ́ rówó lè kí o sàn gbà náà, ẹ tẹ̀lé mọ́tò tá lẹ́sìn láti Ṣàngó wà lọ́jà nílọrin.
Nílọrin.
Lọ Kánò àbí Màídúgùrí.
Èyí tó ti gbọ́hùn náà ni Mandori sábọ́n títì.
Ẹ hàn rárá, tá lẹ́sẹ̀ là ń wí.
Tá lẹ́sẹ̀ ní òkè tọ̀.
Wọ́n bá wá kan owó tìtìrà. Ẹ wàá lè ṣàgbẹ̀sẹ̀ ọdún náà bàkí àṣà lódò. Àbí kí n lọ sàárù lágbo.
Dọ́bù wa.
Tí n bá wá rí pé àárò yìí náà tún tètè jáwó. Ẹ wà wọkọ̀ ọ̀fẹ́ ní Ṣàngó dé Kánò. Ẹ wà lọ sí kọ̀ǹdọ́ díẹ̀ Mandori sábà títí ya kúrà bàtà.
Kurabata.
Kí ló ti jẹ́nu yàtọ̀ wá lálàsí báyìí nísìn? Ṣé wọ́n ṣe kọ̀ǹdọ́ rí?
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ máa yẹ àwọn tó ṣe níyà.
Ní ẹ̀ní náà.
Ọba kìíní tà ń wí gbọ̀ngàn là ń pè.
Tí wọ́n máa fi pọnmi sóko.
Ọba fẹ́ rẹ̀ báyìí. Òun ni wọ́n fi fami lódò níjọ́ náà jáde.
Allahu akbar.
Ọba tó a fà sókè ọwọ́ àfọwọ́ gbá kínní ìgbà yẹn. Ìgbà yẹn fẹ́ tó 25 litres. Ńlá níbi náà ń fà. Tí ń gba èyí tó bá ti wá rí gbà lójúmọ́. Yóò wá kọ́ bí ọba tó dé, bí ọba tó dé, ọyá tó káwọn èèyàn tó lọ jẹun, wọ́n lọ jẹun.
Ẹ máa jẹun ẹ̀yin àlùmọ̀ yìí.
Òun ọ̀jẹ̀.
Ó ṣe Ọlọ́run.
Òun ọ̀jẹ̀.
Ọlọ́run kí ànábì sí.
Jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, ànábì ọ̀fà kankan mọ́. Àwọn sàbí wọn pe já ṣe protest. Ànábì ní kọjọ́ ni àti ìfúnmi yọ̀dá yọ̀dá ìwà. Fa jọ́ karùn-ún, fa jọ́ kẹfà. Ngbọ̀dì jọ́ kẹfà, jọ́ karùn-ún ànábì ọ̀fẹ́ ní stamina mọ́. Bí ọba wa múra, yóò wá òkúta tó bá ní wéètì díẹ̀. Yóò di kàmẹ́gbẹ́ yìí, yóò di kàmẹ́gbẹ́, yóò fún ọ̀já mọ́, yóò wọ jàlábíà ni. Ká ànábì ò lè ní stamina láti dúró torí pé kò sóúnjẹ lára rẹ̀.
Subhanallah.
Sallallahu alaihi wasallam.
Ọba kòkúrò yìí náà ẹ tú wa lé ẹja ọjọ́ bí ànábì máa ṣẹ̀ṣẹ̀.
Bí àkókò ṣe wọ́n bẹ́ẹ̀.
Kí máa ṣẹ̀ṣẹ̀.
Ẹ̀yin tẹ̀ ń takò ẹ̀jọ̀ nǹkan mi lójú abí ọ̀tá nẹ́bí o.
Bó ṣe rí nìyẹn tá ojú tàbí wọ̀nyí mú o.
Mo ẹ dákun èmi ebi èbú bí èsì báyẹn já.
Ọ̀dà kọ̀dà kọ̀dà.
Ṣùgbọ́n ẹnìkan bíi mínísítì ló ní àfa Sanusi mo ní nà. Ó ní kí ló dé tẹ̀ fi ń ṣe mòlúdì? Mo wá là nẹ́bí lọ́sàsì mi. Mo ní bó ti wù mí o, mo ní àǹtí àṣàṣì lára, àmọ́ tà nẹ́bí kọ́, ànẹ́bí fàájà, ó nìkan ní tiẹ̀ mú mi. Bàbá òkè rọ wọ́n ṣe wọ́n péré mi wò láì dá lálẹ́, ó rí i pé nǹkan ó sì yọ. Torí mo ní àǹtí àṣàṣì lára.
Àmọ́tà nẹ́bí wọlé.
Ẹni bí àwọn afábá bára wọn jẹ́ kò lè ràn mí, torí sálíbù tó ń sàṣì kò lè dọ́dọ̀ mi. Èmi ní àǹtí sálíbù lára.
Àwọn ò lè kàn yín virus.
Àǹtí sálíbù ń bẹ lára mi.
Ẹ bẹ lára tiwa.
Táǹpẹ̀ láǹtí àṣàṣì tí ń dìfẹ́ di ẹ̀dá.
Allah.
Mi ò lè ṣe bá mọ́ríkàsí jà, mọ́ríkàsí ló bí mi àdàbí àlọ́tọ̀ mi.
Bó ṣe rí nìyẹn alọ́pẹ́ tá a máa dá fúnra wa.
Mi ò lè bá àṣàṣì yẹn ò lè dọ́dọ̀.
Kò lè dọ́dọ̀ wa láíláí.
Tìjàní àkọ́dìrí ọ̀kan náà gbogbo So àwọn alùsùn náà tẹ́mi náà jẹ́ kan náà.
Ọ̀kan náà gbogbo wa náà. Bẹ́ẹ̀ ni, ṣé torí tí ò sínú gbọ̀n?
Tó torí tí ń darúgbà.
Sí sòkòtò.
Ẹ pé bẹ́ẹ̀ lọ Mákàrí.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ iye àbúwá kùtọ̀wọ́ bẹ́tìlẹ̀ làtíkì.
Bẹ́ẹ̀ni.
Ojú ọ̀nà kan wọn ní bábù sàlámù ọ̀kan bábù mọ́rù mọ́rin kàbílà sísè mọ́tò kọ́sákọ̀ bẹ̀. Àbí ẹ̀ ọ̀sàjà sí bẹ́tìlẹ̀ làtíkì náà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́tìlẹ̀ kìí àmọ̀ náà.
Ojú ọ̀nà àwọn onírun gbọ̀n.
Ọ̀tọ̀ àwọn táwọn fatiwa ọ̀tọ̀, àwọn alágbádá ọ̀tọ̀, àwọn alárìtì sọ̀rọ̀ ọ̀tọ̀ ní.
Ọ̀sẹ́ni tí ó sùn ta.
Ayọ̀ ayọ̀ akàbàrà alájẹ nàbí.
Ọ̀tán kí ni?
Bá a ti máa lọ Mọ́kà gbọ̀jọ́ ẹni bí ọlọ́fọ̀ lẹ́kọ̀ọ́, àmì Kánú, àmì wọn lọ fò London, àmì ọlọ́fọ̀ ní Ghana, kásá ti pàdé Mọ́kà.
Pàdé Mọ́kà ni.
Masha Allah.
Àwa alùsùn náà.
Wọ́n ní wọ́n là níbi ló sàṣì mi, ó ní lọ́dọ̀ wọn sà. Wọ́n ní mo rí pé wọ́n là níbi máa ṣàdúrà kan.
Bó ní í ṣe?
Wọ́n bá ọba fẹ́ ọba parí ìwọ̀n táyọ̀ wọn ní Allahumma sọ̀gírí ní fi àyìní agbọ́yù Ọlọ́run díẹ̀ máa kiri lójú ara mi. Wọ́n ní bá nẹ́bi ti wí nù. Sẹ́ǹ gbọ́ o?
Bàbá.
Wọ́n ní bẹ́ẹ̀ bá tó wá parí wọ́n ní wọ́n kà bírí ní fi àyùn ní nọ́ọ̀sì. Ọlọ́run ẹni ọba mi, ẹni tí ọba, ẹni ó rí mi, ẹni tí ò rí. Sẹ́ǹ gbọ́? Díẹ̀ máa tóbi lójú gbogbo wọn. So àṣàṣì ànẹ́bì lọ́nà mi. Bá ànẹ́bì ṣe tó lọ́nà mi ni èfi ṣe mọ̀lúdì. Sáà mọ̀ pé ọ̀tọ̀ ni ṣe wọ́n ní àṣẹ báyìí òfin Ọlọ́run abẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn àfáà tó wí báyìí ó dòfin méjì.
Ó dòfin méjì.
Báyìí ni wọ́n sì nǹkan mi òfin kẹta Wọ́n sì kọ́ jọ́ọ̀jì mi.
Òfin kẹta nu. Rárá.
Èyí sì ṣe bí Ọlọ́run.
Rárá.
Àmọ́ pàdé láti kìí àmọ́.
Síkè náà, àníta yẹn gbé ọ̀dọ̀ ọ̀hún.
Ọ̀dọ̀ òun náà.
Náà ọ̀rọ̀ tá ń bá lọ jàre.
Àfáà yìí.
Àrùnsọ́lọ́ wọn bá yín.
Síbẹ̀síbẹ̀ ànábì tún gbìyànjú.
Gbà níyànjú.
Ńlọ ṣiṣẹ́ yìí náà. Ha, ẹ̀yin jẹ̀mọ́, ńgbà tó dàrí kan, tó dàrí kan, tó di ọjọ́ bíi ó ti lé bí ọjọ́ 7 tí stamina fẹ́ sí mọ́, ọwọ́ afa mélòó kan ìfìrí bá bínú. Ọjọ́ ń lọ máa yín ọdẹ mú ìsítà mi ó pàṣẹ mi jẹ́ ni bá mi ṣe bá mi.
Ọba sẹ́ mi jẹ́ ni.
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ha, àfa yìí.
Bàbá.
Tọ́ wọn ní gèfìrí bá gbọ́wọ́ kì báyìí, wọ́n ní ọgbà nẹ́bí Muhammad létí.
Sallallahu alaihi wasallam.
Ọwọ́ rẹ̀ wá lé sí ìdè tí ànábì báyìí. Afa, Allahu akbar.
Kabira.
Ànábì ni mo ti fa iye báyìí, ẹ bá mú wọlé yìí, ó sì fa ànábì. Ọwọ́ adọ́dọ̀ àwọn sàbí, wọ́n rí dè tí ànábì pé ọwọ́ ni. Àlíbáyọ̀dà ta lẹni tó gbọ́ ọ létí?
Ẹ̀ gbé.
Ànábì wa ni ta ń tó bẹ́ẹ̀ tí ó gba létí. Èyí ń béèrè tó ń béèrè àná wọ́n sì ń sunkún sọ fún wa ta lẹni tó gbọ́ létí. Ànábì wa gbé lágbájá gbá létí mọ́ lọ́kọ̀ wọn lọ́wọ́. Ah, kọjọwọ́ tí a mọ̀ ní kánsù lásán ló jẹ ni wọ́n kọ́ lábùkù.
Wọ́n èyí tí gba létí.
Ọ̀ká àwọn mẹ́rin àbọ̀sí lọ́bẹ̀ lọ́lọ́ bàbẹ̀ jẹ́.
Ẹ gbé mọ́gàjì wọn wá àárín tányẹ́ ti lù.
La ilaha illallah.
Ẹ̀sùn sọ̀rọ̀ lásán wọn wí tí a mọ̀ ní ẹ̀sùn sọ̀rọ̀.
Ẹ má wọrí, ó gbé fóònù ni. Ẹ̀yin mẹ́jọ ẹ bá mi lágbo wa.
Ẹ bá mi, ẹ bá mi.
Ẹ má wà lásán o.
Ẹ bàjẹ́.
Ẹ ká dá lọ́wọ́.
Ẹ sá yes ẹ dákẹ́ ẹ̀wùn kaba. Ah, wọ́n ní ẹ máa ṣe é jàre. Jìbìrìlù bá dé, wọ́n ní Jìbìrìlù dé lọ́nà àgbàlagbà láti gbọ́, wọ́n ní Jìbìrìlù dé. Ilé ànábì oníyìí ẹni ọgbọ́n ẹni tí kìíní ká ṣe fún ànábì bá gbọ́ ẹ̀rì èyí lọ́gbà mi létí àbọ̀ lọ́wọ́.
Allah.
Lẹ́yìn kọ́ lọ́wọ́ bá ń sàmùnà rẹ̀ kí lè wá ṣe fún ọ̀sọ́ wa mọ̀ ní adékọ́ lọ́wọ́ bá ń sàmùnà rẹ̀ kó ní òkun wa kó dára wa. Ẹ dákun jẹ̀mọ́, ọwọ́ ayá ọtún amẹ́ríkà wọn sá sí protest, à ń jìyà púpọ̀ já sí protest yìí.
Ànábì wa lọ́dà. Allahu Akbar.
كثيرا.
Nígbà wá rí pé wọ́n bọ́ mú. Ànábì wa ní màtá Nasirullahi àlà inna nasirallahi qarib. Níbo làrán sí rẹ̀ ó tó dé? Ìyà yìí pọ̀. Àwọn jẹ̀mọ́ ti ń bọ́hùn.
Wọ́n ti ń bọ́ ń wo ìlànà sí ó dé o.
Ọlọ́run wa ní aránṣẹ́ tèmi Ọlọ́run ó súnmọ́.
Ó súnmọ́, ó ti dé tòsí.
Ó súnmọ́.
Ó ti dé tòsí.
Sẹ́mi pé súnmọ́ òní pé ẹ̀gbọ́n sí protest. Ẹ máa retí kí mi ọlọ́pọ̀ náà.
Ẹ máa retí mo dé tán.
Which is tá a bá wò dáadáa, a jẹ́ pé Ọlọ́run fúnra ara rẹ̀ ní ń dá sẹ̀ríà fún Nàìjíríà. Àmọ́ ìlú Nàìjíríà kò dàbí Sàwúdí.
Ó yàtọ̀ síra wọn.
Tá a lè pè wọ́n ní ìran kan, ẹlẹ́sìn kan náà.
Bẹ́ẹ̀ni, níbẹ̀ yẹn.
Ìran Nàìjíríà pọ̀.
Wọ́n pọ̀ gan.
Ẹ̀sìn oríṣiríṣi ní sì ń bẹ ń bí.
Èdè oríṣiríṣi ní bẹ.
Gbogbo ẹ̀sìn àti ìran àtèdè tó sì wà ń bí ìlàjọ lẹ́sẹ̀ síjọba Nàìjíríà.
Àjọ dásí náà ni, àjọba Adébí ó dé yìí náà ni.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àmọ́ ẹni kéde yẹn gbọ́dọ̀ pé jùlọ ẹ mùsùlùmí ni.
Mùsùlùmí ni.
بسم الله الرحمن الرحيم.
Báwọn kan bá jẹ́ lẹ́sìn míì tí wọ́n ní protest àwọn ó ṣe ebéèrè tiẹ̀ pé ní mùsùlùmí nìkan.
Mùsùlùmí ni.
وبه نستعين رب زدني علما.
Ìtọ́lọ́hún retí lọ́dọ̀ wa ní ká ṣe àròjù òyìn lọ́la.
والعصر.
Ẹgbẹ́ mi ọ̀bẹ ike wù bá.
إن الإنسان لفي خسر.
Yàsí bí àkíyèsí àmọ́ gbé ọ.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
Ẹ jákè.
وتواصوا بالحق وتواصوا بالصبر.
Allahu Akbar. Dídí sọ̀rọ̀ àwa dé ọlọ́lá búra pẹ̀lú àsìkò táwa ń bẹ̀. Ẹ̀nà nínú tawkiri wọn náà sọ̀rọ̀.
Ẹ̀yàkùnmọ́lá.
Inú taba ti lu ayé kẹ́ni pé ayé bá tan rẹ̀ dì báyìí.
إن الإنسان لفي خسر.
Ẹ bá gbogbo ẹjọ́ yẹ kẹ́ ẹ bá wọn ní òfò.
Ẹ bá wọn náà àgbákò.
Ẹ bọkùnrin ní òfò.
Ẹ bóbi
Ẹ bọkùnrin ní òfò. Ẹ bá gómìnà ní òfò. Ẹ bá pẹ́sidẹ̀ntì ní òfò. Ẹ bá sẹ́nẹ́tọ̀. Ẹ bá àfa bẹ. Ẹ bá wọn ìmáàmù bẹ.
إن الإنسان لفي خسر.
Tí èyí bá ti pé àwọn àfa bẹ ní òfò, káfọ́ òfin gbé máìkì wá lọ́wọ́ báyìí. Kọ́ wá gbàgbé Ọlọ́run ló ní nǹkan méjì lọ́dọ̀.
Kíni àti kíni?
Capital letter lè kọ́ méjèèjì.
Okay.
Ọlọ́run ní yes, capital yes, capital letter lè kọ́ yes yẹ. Ọba mi ní no, capital letter lè kọ́. Ẹ dákun sá, yẹ máa gbé ìbò kan lẹ́nu yìí sá Ajagungbadé.
Bóò ni wọ́n máa bóò ni wọ́n máa sọ?
Nígbà tí mo wà nínú oyún ìyá mi ni ẹ wá kọjá, ẹ bá sì bó mo bá gbàpò ẹ nínú oyún mo wà jóná. Bàbá Ajagungbadé, ẹni if Almighty Allah say yes, who can say no?
Kò sí bàbá ń tàn.
If it is say no, who can say yes?
Kò sí.
Nobody. Àfa.
Báàmì.
Ọlọ́run ni ò mú yẹ́sì fún Nàìjíríà. Ẹ gbọ́ dáadáa, èmi yìí ń ṣàfà lóṣèlú.
No, no, no.
Ẹ dákẹ́ gbọ́ mi yé o.
Àgbọ́yé bàbá.
Ṣùgbọ́n bàbá Tinubu tó wà ń bẹ̀ gbogbo tó promise ní sè.
Bàtà ó ti ṣe é ládéhùn tẹ́lẹ̀.
Bàbá Mòdì ó tó ńgbà tí campaign tí bá ti débẹ̀ máa yọ subsidy.
Ó ti sọ yún, ó Ọ̀yọ́.
Ó lọ́wọ́ yọ àbí Ọ̀yọ́? Ọ̀yọ́ àbí Ọ̀yọ́?
Ọ̀yọ́.
Ó tó wá campaign pé tá a bá débẹ̀ tán epo àwọn á lọ sókè. Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀?
Ó rí bẹ́ẹ̀.
إن الإنسان لفي خسر.
Wòlíì ọkùnrin wo?
Gbogbo tó sọ ní í ṣe yìí. Wọ́n kí akéèyàn ṣàdéhùn kó sì mú ṣẹ.
Ẹ wá ń ṣépèlé lónìí.
Nítorí sàsọ́lẹ̀ tẹ̀ sí gbọ́ ẹ̀ ṣe takò tó sọ.
Yes.
Sókè àfa wa gbà máa kì í gbọ́ ẹ máa ṣépèlé jọba, jọba yóò ní ṣe bá jọba yóò ní sàwọ́ lẹ́nu àfa. Alẹ́ àfa náà bẹ̀rù òfò, bẹ̀rù òfò gbà.
إن الإنسان لفي خسر.
Ọlọ́run ló mú ní òmú yẹ̀sì fún Nàìjíríà torí pé tọ́lọ́run fẹ́ ká fún wa fún.
Kí ni nǹkan yẹn?
Agbẹ́tọ̀ Ọlọ́run fẹ́ lòmí ojú òun sì lọ́lọ́run.
Látàyè ìjọba tàná nígbà tí ń bọ̀ láti gbẹ́tọ̀ lọ́hùn fún un.
Tí ń bọ̀ dẹ̀dẹ̀.
Agbàgbé pọ́nà nìkan lọ́ba tó lè ṣe kó kan. Àwọn ń pé rárá, bàbá ni ó ṣe ṣe bàbá ṣe Buhari bàbá ọlọ́dà bá òun àbẹ́mi rárá o.
Àní ṣe bàbá. Kò sí wàhálà.
Ọlọ́run sì fi ó sì kún wa, ó sì dìbò, ó wọlé. Ẹni wọlé ọlọ́pàá mọ̀lẹ́kà tọ́lọ́ mi ti fọ́nù yìí.
Ẹ gbá etí ń kó sé.
Ẹ fún nígbà tí gbà ọmọ fún Buhari ní ti gbà.
Yes.
Àfáà yìí.
Bàbá.
Gbogbo tẹ́ ẹ máa sọ pé wọ́n ti máa wù ní.
Yẹ́fọ̀ méjìlá ní bẹ̀lẹ́ tí bàbá. Tí èkó bẹ́ẹ̀ yọmọ wò báyìí.
إن الإنسان لفي خسر.
Báwọn bàbá tí wò táwọn fi lọ bàbá tí wò.
Akramakum
Ilẹ̀ nígbà ọ̀rọ̀ protest lè dá mọ̀ sọ.
Náà ọ̀rẹ́ ẹ̀ náà ni tí ọjọ́ mọ́ náà lẹ́ ń wí yìí. Wọ́n lọ́hùn.
Ṣé ń gbọ́? Wọ́n wá ń rọ ìpèlè bàbá yẹn lérí ibú ní gángan ṣe gbàsàwò ṣe Ajagungbadé déédéé gbà tí Buhari ń gbé pè lọ́wọ́ bọ̀dá wa náà bá tó bọ́ ta. Àwọn wa ń yẹrí ẹ, wọ́n ní Èkó èdè Èkó ọ̀pọ̀ Yorùbá ní Èkó gbọ́ Yorùbá tẹ́lẹ̀. Ẹgbẹ́ kéré ẹ wá èmi lọ. Èpè là ń ṣẹ́ lọ́wọ́ àdìrán yìí.
Ẹgbẹ́ wa.
إن الإنسان لفي خسر.
Wọ́n ti gbèpè tó ní Haúsá lẹ́yìn Yorùbá kò tẹ́ ṣe pèlè ẹ̀ máa darí ọ̀rọ̀.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
Mistake ìlú alẹ́ mistake wọ́ọ̀dù ni.
وتواصوا بالحق وتواصوا بالصبر.
Afa dada yìí.
Àrùnsọ́lọ́ wọn bá yín.
Ọlọ́run retí ká sẹ́rí padà sọ́dọ̀ wọn lóhùn.
Allahu Akbar.
Afa yìí.
Bàbá akramakumul karim.
Ọlọ́run retí ká sẹ́rí padà sọ́dọ̀ òun Ọlọ́run àtijọba àti àṣìṣe bẹ́ẹ̀. Àwọn ń pe Tinubu ní èyí ní kàdé àṣàkúrà. Ọlọ́run alọ́dà bẹ́ẹ̀ fi fura pé bẹ́ẹ̀ bá gbà pé bèbè bẹ́ẹ̀ ọ́ di òjò. Ní táìmù yẹn, òjò wa gbogbo táwọn àgbẹ̀ gbè lóko pátá.
Wá ṣe. Gbogbo ẹ̀ ni wọ́n bàjẹ́.
Wọn rú mi.
Kò sójó, òtútù mú.
Gbogbo tó ti ń dáko tó dùn wọ́n rọ̀ sí kọ̀rọ̀ síbẹ̀.
Ọ̀rọ̀ síbẹ̀.
Káì Ọlọ́run wa fi kì í ṣe Tinubu náà ló ti jò.
Ọyẹ lè bá a kó sí.
Àbí ṣé gómìnà state náà ló mú jò lọ́wọ́. Ìgbà ń kálukú ló ṣẹ̀ṣẹ̀ wá darí.
Allahu Akbar.
Wọ́n dààmú akéèké láàṣẹ. Wọ́n tá sí rí. Àwa ní ká darí ká sẹ́rí padà. Qala Hakim.
Na'am.
Ìkànnà pòfẹ́sọ̀. Òní salatu khisalin kéèyàn máa tí ó kèlé kéwù ni. Salatu khisalin min sifati salihin.
Ayyakumullah.
Ẹ màmá lè jẹ méjì kó lè kéwù pẹ́.
Akramakumul karim.
Àwọn kéwù ti ṣe sí ó ya wèrè gan.
Èyí tẹ́yìn náà ké wà ń bẹ́ bàbá. Bàbá sílùú àgbà.
Afa àtọ́gà.
Àrùnsẹ́ ọlọ́wọ́n bá yín.
Bàbá wọn àwọn àwà mẹ́ta ń bẹ nínú ìròyìn àwọn ẹni rè.
Ẹja sọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Ìgbà ẹni rè lẹ́ni.
Náà kí ni mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Ẹja sọ.
Irú ẹ̀ ni bàbá wa oníyẹ̀gí jogún dára alájà àgbà. Alájà àgbà jogún ẹ̀ dára àbá àgbà tájú.
Allahu Akbar.
Alákọ̀ọ́kọ́.
Na'am.
Àfikọ̀tú billahi fi kulli shay.
Allah.
Àfikọ̀tú billahi fi kulli shay.
Akramakumullah.
Wọ́n máa gbára lé Ọlọ́run lérí gbogbo kan. Gbogbo tó bá ṣe láyé.
Gbogbo tí wọ́n bá ṣe láyé wọ́n gbára ti Ọlọ́run. Àti tí ń bá ń ṣẹlẹ̀ lọ́wọ́.
Ọlọ́run ṣe.
Ọlọ́run ṣàṣe náà ni Ọlọ́run ṣe é, Ọlọ́run sì ṣe é.
Ẹ dákọ̀ àwọn afáwọn tán náà pẹ̀lú rí ẹ̀.
Kò sí.
Tànà lù jìbìtì.
Táwọn lù ní jìbìtì rí.
Sí.
Gbogbo nǹkan wọn Ọlọ́run yóò ṣe.
Ọlọ́run náà ni ó ṣe, Ọlọ́run náà ni ó ṣe é. Wọn bá tẹnìkan jẹ́, wọ́n ṣàṣe.
Wàlìjínà bihi an kulli shay'in. Wàlìjínà bihi an kulli shay'in. Wọ́n wá rọrọ̀ pẹ̀lú Ọlọ́run lẹ́ni gbogbo nǹkan.
Wọ́n jọ tó àwọn, wọ́n jọ Ọlọ́run ó tó àwọn.
Bàbá tẹ bá ṣe báyìí, tẹ bá lò yìí
Tẹ bá lò yìí báyìí, tẹ bá rìn báyìí. Rárá rárá, káì káì, mọ́ ibẹ̀ mọ́, ibẹ̀ mọ́.
La ilaha illallah.
Bọ̀lọ̀ fọlọ́run sí.
Allahu akbar.
Ẹlẹ́kẹta, warruju' ilayhi fi kulli shay'in.
Allahu akbar.
Warruju' ilayhi fi kulli shay'in. Gbogbo nǹkan náà fún wọn sẹ́yìn pàṣẹ Ọlọ́run.
Allahu akbar.
Astaghfirullah, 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 astaghfirullah. Bẹ́ẹ̀ máa ń kí ọgbà bá gbádùn wá sí.
Astaghfirullah alazim.
Àní má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, má sọ kọ́sájọjọ tó ń.
Àfáà yìí, Professor wa sọ ọ fi gbólóhùn kẹ́kọ̀ọ́ ní sálẹ̀.
Bàbá, Kí ni gbólóhùn yẹn?
Náà.
La tufakkir kaseera gbogbo èyí tí wà ní ìrẹsì ẹ má wulẹ̀ ronú púpọ̀.
Ẹ má ronú mọ́, ẹ má ronú púpọ̀ mọ́.
Bal istaghfir kaseera.
Ẹ̀hẹ́n, dáadáa sínú ìwà àforíjì ní ẹjọ́ pọ̀.
Istighfar
Bẹ́ẹ̀ni.
Ká sẹ́rí padà sọ́dọ̀ protest wa mi.
Náà kọ́ lọ́kàn.
Ọ̀dọ́ náà la protest lọ. Kì í sọ̀dọ̀ èèyàn.
Ọlọ́run náà ní bá wa wí lọ́wọ́.
Àwa create stick bá rùkẹ́ ní lọ́rọ̀.
Náà.
Àwa ń sà. Ẹ wá wo táìmù tá à ń sà, epo wọn sì a sì filẹ̀ tó kàn.
Àfihàn ẹ̀ tó nǹkan mọ́.
Ṣé kò wá dẹ̀ ní sí?
Ọ̀dẹ̀.
Sà á filẹ̀ tó kàn.
Rárá, ó ti mọ́ wa láà. Àrẹ̀sọ́ lọ́wọ́ bá yín, òjò náà wá ń rán tìkẹ́tìkẹ́.
Ìjọ náà wà rọ.
Tìkẹ́tìkẹ́.
Ní wàá rọ kọ̀ wá rọ kọ̀ àfa kọ̀ wá bàǹkà kẹ́tẹ́.
Kò sátẹ́gùn, kò sí.
Kò sára.
Wẹ́rẹ́wẹ́rẹ́. Wẹ́rẹ́wẹ́rẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Allahu Akbar. Allah.
Àfa yìí.
Akramakum
Ìwọ̀n wá wẹ́rẹ́wẹ́rẹ́. Kí lè àdúrà náà? Ẹ gbogbo jẹ́ kí bisimilahi rahman.
Ẹ jẹ́ àjọ Bismillahir Rahmanir Rahim.
Allahumma.
Allahumma.
Ighfir lana.
Ighfir lana.
Magfiratan.
Maghfiratan.
Zahiratan.
Zahiratan.
Wa batinatan.
Wa batinatan.
La tugadiru.
La tugadiru.
Khati'atan.
Khati'atan.
Wala taksibu.
Wala taksibu.
Ba'daha.
Ba'daha.
Dhanban. Wala isma.
Wala isman.
Àmín mẹ́ta.
Àmín, àmín, àmín ya Allah.
Gbogbo tó o máa ń sa, gbogbo tó o máa dájú ẹ̀kọ́. Ọlọ́run sì máa dọ̀ lóhùn.
Allahu Akbar.
Qala Ibn al-Qayyim rahimahullahu ta'ala rahmatan wasi'a.
Àmín.
Àfàgbà Ibn al-Qayyim al-Jawziyya. Wọ́n ní amara Allah subhanahu wa ta'ala fi kitabihi bis-sabri. Bis-sabri al-jamil.
Ya Allah.
Ọlọ́run pàṣẹ sínú Al-Qur'an.
Sínú Al-Qur'an.
Bí bàbá rí báyìí, protest ọlọ́kàn.
Ẹ ṣe sùúrù ni o, sùúrù ni kẹ́ ẹ ṣe o.
Sùúrù tó dáa.
Ẹ wá sùúrù ni kẹ́ ẹ ṣe o.
Wọ́sọ́fù il-jamil. Wọ́sọ́fù il-jamil. Ẹ wá pèpè àbá àmójúkú tó tún dáa. Ìjọba ṣe é dà, ẹ̀mójúkú.
Ìjọba ṣe é dà,
ẹ̀mójúkú. Ẹ̀rójútu ẹ̀, ẹ̀mójúkú. Ẹ̀rójútu wọn, ẹ̀mójúkú.
Wọ́n ti wọ ọbẹ̀ náà. Ẹ ṣe sùúrù ni ẹ mójú kúrò fún wọn.
Wal hajri li jamil.
Allahu Akbar.
Wal hajri li jamil. Àfa yìí.
Bàbá.
Bẹ́ẹ̀ bá wa kọ̀ kankan, abẹ́ pa kankan tí.
Ẹ̀kọ́ lọ́nà tó dáa.
Ẹ ẹ ẹ ẹ èèyàn fẹ́ jáwọ́ bí kankan, jáwọ́ ń bẹ̀ lọ́nà tó dáa.
Lọ́nà tó dáa. Tí ò ní fà wọ́n náà.
Àfa yìí.
Bàbá.
Fasamitu Shaykh al-Islami Ibn Taymiyyata qaddasa Allahu sirrahu. Àfa Ibn Qayyim olóhùn tún gbọ́ látọ̀dọ̀ àfa àgbà ẹ Ibn Taymiyyah sọ̀gbọ́n.
Hayakum Allah.
Fasamitu Shaykh al-Islam Ibn Taymiyyata.
Yakumullah.
Ma sha Allah.
Torí lè kí wọ́n wà.
Akramakum al-karim.
Kéèyàn wí dáadáa kó yé.
Mọ̀dá Ibn Taymiyyata. Sọlọ.
Akramakumullah. Wọ́n gbọ́ yé wọ́n lọ wọlé.
Tó pèsè méjì láti mọ̀.
Ayakumullah.
Akramakum al-karim.
Yaqul Ibn Taymiyyah sọ pé as-sabru al-jamilu, sùúrù tó dání, huwa alladhi la shakwa fihi wala ma'ahu. Ó ní sùúrù tí ò ní sí protest mbẹ́. La shakwa fihi, kò sí protest mbẹ́ o.
Tí ò ní mú wàhálà lọ́wọ́.
Wala ma'ahu, kọ́lá kò ní sí ntọ́jọ́. Gbogbo tó fẹ́ jọmọ́ protest. Adọ́gbọ́n sílẹ̀ àbá sì tààrà kò gbọ́dọ̀ síbẹ̀.
Kò gbọ́dọ̀ sí ń bẹ̀.
Dẹ́kun sùúrù tó dáa.
Na'am.
Sọ́ngbọ́.
Bàbá.
Hayakum.
Wasaful jamil, tábàlà mójúkò tó dáa. Huwa alladhi la itaba ma'ahu, òun là mójúkò tí o tó ní gbé tọ̀ mọ́, tí ò ní sí ègún bẹ́ẹ̀.
Wọ́n gbàgbé ẹ̀ yẹ́nyẹ́. Ọ̀yá fẹ́yàn, ó sì tún sọ̀rọ̀ sí.
Wọn lọ yà fèrè wọn ti dára nàmọ́ kíní Bàbá rẹ̀ lọ́jọ́.
Abẹ́lẹ́ ni kú ni bá.
Ẹbẹ̀ ni bàbá rẹ̀ ní ẹsẹ̀ náà sí ní tìmọ̀ ekú.
Ebo ló ti fẹ́ rí jì í.
Ẹsẹ̀ bàbá rẹ̀ náà sí ní tìmọ̀ tẹ̀ ekú.
Ebo ló ọ̀yá fi rẹ̀, ọ̀yá fi rẹ̀ nù. Alátẹnumọ́.
Àná ògbójú kò mi ọ̀rọ̀ ìjọba òní ẹ̀kẹ́ ni àgbàdá ọkọ̀ ajá ni odò tí wọ́n já alẹ́ sínú tinú bú omi.
Nínú bú omi. Ó gbójú kò náà nù.
Ògbójú kò náà.
Ó di méjì.
Kẹ́mi ọbalẹ̀, wọ́n gbá létí. Ẹ̀bá àkàtà ń pa.
Ẹ kú bàbá. Bá a ti máa sọ tó fi kó lè fi gbé wá.
Ṣòkòtò ọ̀balẹ̀.
Ṣòkòtò ọ̀balẹ̀ ẹ̀mí àgbà létí. Ẹ bá fọ́ lẹ́nu bí ó ti mọ náà lọ.
Bí ó ti mọ náà ni ó mọ.
Allah.
Èèyàn níyàwó ó lóun ò fàjẹ́.
Wọ́n tún fún un láti ronú mímú. Mo ló bí òwú mi, ó ní mọ́mú mákà ní pọ̀ aṣọ igi. Mọ́mọ́ bá tàlìkì àmọ̀ wá. Òwú mi pé méjì. Ẹ dákun ẹja máa lọ jàre Jésù.
Wàlẹ̀ hajjiru li jami. Àfa yìí kéèyàn fi nǹkan lẹ̀ lọ́nà tó dáa.
Bá mi.
Huwa alladhi la adha ma'ahu. Òun lè tó yóò fi ilẹ̀ tí ò tẹ́ ní tí sùtà àfa yìí tí sùtà ò ní gbẹ̀yìn ẹ̀. Àfa jẹ́jẹ́.
Bàbá.
وإذا أردتك بلية فاصبر
Àdéhùn kankan wọn tó gbórí àdéhùn kan wá bá wọn.
Fasbir laha.
Irú ètò gbórí wá bá wa ní kọ́ńtírì wa yìí. Báàmì ni àsábà.
Àmẹ́ni àsábà o.
Èwo la fẹ́ sọ àdéhùn ti mẹ́ Nàìjíríà?
Èwo la fẹ́ sọ?
Wọ́n sọ fáwọn kẹjọ mo ní ẹ lọ wá túbà Nàìjíríà wa. Gbogbo ẹ̀yà fọ́ ní túbà jímọ̀.
Ṣé Nàìjíríà ní túbà ni?
Takùnlá akọ́tùkọ́tì wà látàmútúnà Túbà tiwa kọ́.
Ìlà wa tó mùsùlùmí. Ok, èwo wá ń tiwa?
Kí ló dé akọ́tùkọ́tì míì akọ́tùkọ́tì wọn akọ́tùkọ́tì ní hílà hílò tàbí
Náà payà burúkú tí kálukú ń bẹ yìí.
وإذا أرأتك بلية فاصبر لها.
Àwọn sàwọ́dí lè búlọ́ọ̀bù níyàn. Gbogbo ní sàwọ́dí bá ló ṣe fún ọ.
Yes.
Àkọ́kọ́ gbogbo tọ́mọ náà níbi àdámọ̀ pátá ló darí síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìdọ̀tí náà níbi àdámọ̀ ló darí sí Nàìjíríà.
Gbé
Gbogbo tó dọ̀tí inú ẹ̀ pátá náà ìlú kó wa.
Abájọ abájọ.
Ká má bàa wá bínú pé ló àgbákò lẹ́sẹ̀ wọ́n fún àwọn alájà gbà mọ̀sálá kéèké ọ̀rọ̀ ní àgbájí àgbájí àgbárí kìdọ́mà kéèké lọ́dà gbogbo bí àwọn kọ̀ọ̀kan ó sì sàwọn lẹ́tẹ̀lera wọn.
Ọwọ́ kó àwa kúra wa.
Wọ́n fọ àwọn jàgínlọ́ba lẹ̀ fúnra wa.
Bá àwọn búdòsà.
وإذا أردتك بلية فاصبر لها.
Àfa yìí Ó sì yóò tọwọ́ sí sàwúdí náírà kan. Òṣìlágbá yíbó, òṣìlágbá àtàpá, òṣìlágbá ìwúkì, òṣìlá ti kémbérí, ìlà kan ni wọ́n.
Kò sí ti Gárá, kò sí ti Fúlàní, kò sí ti Yorùbá, kò sí tàwọn àgàsù. Bẹ́ẹ̀ni.
Ó sì yóò tán, ó tọ́ wá sí wọn lélédè kan. Àmẹ́yà ni wọ́n máa sọ ní ọba kí olóògbé lárúbáwá.
Bẹ́ẹ̀ni nínú wọn.
Kò ní burú fún yíbo, kọ́lá bí ọ̀rọ̀ lè kọ́ mọ́kàn burúkú.
Láìláì yóò gbọ́. Ìbú ará Èkó náà nu búrókì náà.
Burúkú ni. Àfa
Bàbá.
Ó sì yín fún ọ tán, ọ darí àsìkò sọ́dọ̀ wọn. Yá tí arísìkò arágbádá mi kò lè mọ̀ká. Ọ parí ẹ̀ fún wọn. Àwọn ní wọ́n máa wá wọn ni.
Wọ́n tán bá pa láyé wọ́n mọ̀ kó wa bá yín lọ́dọọdún.
Bàbá ó sì yín tó wá parí ìfàbalẹ̀ fún wọn. Ọlọ́wà ní confidence lórí ẹ̀. Ó ní wọ́n máa ń dà á làwù káàdà á. Gbogbo tí ìjọba ti ń lé ọmọ tó wá ilé rárí wọ bẹ̀. Ọ̀dẹ̀ mi tí mo rí AK-47 maka. Pistol náà ọ̀gá ni wọ́n sì máa ní. Kóńdó lọ́pàá maka máa mú kí kóńdó.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n yí wéètì ojúmọ́ ni wọ́n gbé wéètì.
Lójúmọ́ ni.
Kàsán hàn bí ọwọ́ ọ̀kan ni. Kàsán rèé.
Ẹlòmíràn gbé àwọn ẹbí gbogbo pálí ni. Torí ìbọn ti máa láà.
Kò sígbà tó lè jáde sáwọn.
Kò sí.
Àtàrà tọ̀sán tó bá kan gbogbo. Bàbá ni wọ́n parí ẹ̀ fún wọn tán. Àwọn lọ́wọ́ kọ́ ẹgbẹ́ yàrá tí wọ́n parí wọlé fún yín yá yóò ẹ̀rẹ́ ní àmà kò sí dẹ́gbà kì máa takunla haqqa tuqatihi wala tamutunna muslimun.
illa wa antum
Àwọn ọlọ́dọ̀ tí wàá ní ìkó nígbà wo. Wọn rántí ọdún kan wọn lọ sí wáṣẹ ní sábó wúṣẹ. Bàbá dàbújá tẹ bá lọ express ọ̀nà Kaduna yẹn. Wọn introduce àbá kan wọn wọn àbálẹ̀ gbàtí kò tó dárùn gbà sí.
Ẹ kò wé láwà ní.
Ilé sọ yìí èmi sì wé láwà níjọ́ náà.
Aṣọ bàbá délé.
Bàbá pé tí sì ní ti ànàkùn là. Bẹ́ẹ̀ bá wé láwà ní abẹ́ àti wé àti irùngbọ̀n. Òkú àràmùlẹ̀ mẹ́jọ ní. Bá a tó dé bá a gbé fìlà àwọn ọmọ tó kí lè ṣe.
وإذا أردتك بلية فاصبر لها.
Àfa yìí. Ọmọ ń dàhálà Nàìjíríà. Kánà àyíbọn.
Nínú payà. Sọ́nà ń bẹ láti dáná òórùn sùn. Ó ṣe géètì, ó fi bá gbọ́ àyà sí, ó tún gbajá, ó tún gbọ́.
Ẹ wá ní security ta ní jọ́sìn lọ́jọ́ àwọn tí ń jiyàn gbé.
Ọ̀ká.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ká.
Ẹ wo iye tá a nínú.
Táwọn ọlọ́pàá ń gba fìgìláńtẹ́ tí.
Báyìí bẹ́ẹ̀rù tí pọ̀ tó mọ́kà hospital mélòó lè rí maka hospital mélòó wọ́n ní ní maka.
Ní mélòó wọn ní?
Ẹ dákun ẹ hospital mélòó ló wà bẹ́ẹ̀. Ẹ wo iye hospital tí ń bẹ ní state kọ̀ọ̀kan lásán.
Ẹ̀bà.
Tọ́wọ́ kájú wa rẹ̀ ti mẹ́ Nàìjíríà.
Ọ̀ká ọ̀ká bá mi.
Àwọn aláìní náà síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀ ẹ̀yin Nàìjíríà tá a yá jákujàku ní ẹ̀yin ò ní lọ bẹ́ẹ̀.
Ẹ̀ ní lọ bẹ́ẹ̀.
Ọ̀tàkùn lá àmọ̀sàtà.
Bí kọ̀ǹdíṣẹ̀ yín bá ti wà láti yí
Wọ́n ti wà láti yí wọn ni.
La ilaha illallah.
Ókè Útúbà Nàìjíríà nù.
وإذا أردتك
Bọ́lá bá gbórí.
بلية فاصبر لها.
Wọ́n bá gbórí àgbákò àbójì kú wa bó ti kú wa bá wà yìí.
فاصبر لها.
Sùúrù lọ́kàn protest kọ́. Kí ni protest ẹ̀ sí Nàìjíríà? Protest ẹ̀ fi jalè. Bẹ́ẹ̀ ló pàtàkì kàyé.
Já sọ́ọ̀bù ń sọ́ọ̀bù.
Ẹni a máa jáde. Ìwọ̀n bá yí táwọn jáde ẹ máa yẹ ẹ̀mí tọ́ lọ sí. Ìbẹ́lẹ̀ mi ti ń kiri bí ọwọ́ ta kiri fi ń gbé fi jà rẹ̀ àti fámìlì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ sì ni wọ́n máa jáde nípa kú.
Ẹ̀sìn lọ́ máa jáde. Ẹ fẹ́ ṣe protest.
Àbẹ́ jalè, fọ́ mọ́tò mọ́tò, já sọ́ọ̀bù ń sọ́ọ̀bù.
Ọ̀kadà ẹlòmíì ń gùn kọ́mọ ẹ fi lọ léèwé. Mọ́rúwá ẹlòmíì ń gùn, tasí ẹlòmíì ń wá. Kọ̀ǹdọ́ ẹlòmíì ń ṣe. Protest tí ò pé wa. Tààtò fi akànfi àjẹrà wa ni.
Tí ẹ mọ̀ pé nìkan jáde.
فاصبر لها.
Ẹ já ṣe sùúrù ká wá darí protest wa sọ́dọ̀ Ọlọ́run ká tún bá kọ́lọ́hún ṣàánú wa.
صبر الكريم.
Àfa ní àtọ́ ní sùúrù tọ́lọ́hún fẹ́ kọjá tọ́lọ́hún.
فإنه بك أعلم.
Tóró nìkan ló máa ti sọ òun ló sì ní solution lọ́dọ̀.
وإذا شكوت
Báyìí bá lẹ́ máa protest.
إلى ابن آدم إنما
Ẹ máa protest lọ́dọ̀ ta ni?
تشكو رحيما.
Ìbọ̀ ìlàkùnà akérò pé.
إلى ابن آدم إنما
Ẹ máa protest lọ́dọ̀ president ọmọ ànábì Ádámà, gómìnà ọmọ ànábì Ádámà, senator ọmọ ànábì Ádámà.
Ìyẹn náà yẹn tún lè sábà.
Àbá yìí.
Bàbá yìí dábì yín.
Àwọn lẹ́tùn lè bá ẹ sọ fún ẹjẹ béèrè béèrè kan lọ́wọ́ yìí.
Ọyẹ bí wa.
Ká lè jọba tí wù tó lè pé kó bá débi kó má ṣàṣeyọrí.
Kò sí náà.
Ọ̀dà ẹ̀dá nípa àbábọ̀ yìí ẹ̀lẹ́kàn sí.
Ẹni wa.
Ẹ̀yọ́ ọkùnrin lẹ́jọ́ kó yìí.
Bẹ́ẹ̀ni.
Talẹ́ńtọ́ tó ìyàwó ẹ̀.
Òkè.
Tọ́wá ní Fàlí.
Ẹ nígbà tó ti wá lọ́fẹ̀ẹ́ mi yìí.
Jóná. I want you to know the kind of love that I'm having for you.
Kọ́ ọmọ fẹ́ kọ́ ọmọ orúfẹ́ tí mo ní sí ọ.
I love you like a king best.
Mo fẹ́ràn rẹ púpọ̀.
And I love you that quest.
Yóò bàbá.
And the love that I'm having for you, it is very fundamental in my heart.
Wá ò nínú ìfẹ́ náà bàtà
Ọ̀sán ṣe gbogbo rẹ̀ àṣà. Ó ṣe é tán. Ọwọ́ ní àmọ́dàkùn.
Wá ò nígbà tó ti lọ gbọ́ yìí.
Kọ́ ò tó sọ pé ọgbọ́ ọgbà mọ́ ti sọ. Bọ́ ọba délé mi ọ̀ jẹ.
Eléyìí búyà.
Yàrá dákúsọ ọgbọ́n sọ.
Wà láyé ọmọ wọn ò ní dúró.
وإذا شكوت
O tó sùn bí.
إلى ابن آدم إنما
Gbogbo yín tẹ́ ẹ jálu ìyá yọ ọkọ yín lónìí sọ promise yín bẹ̀gbẹ́.
Ọba kálukú lójijì ni.
Ìyá kálukú lè jálu ìyá ni. Ìyá jálu kálukú.
Ìyá jí kálukú lórí bẹ́ẹ̀ni ni pé mo dé. Wọ́n jẹ kálukú lọ.
Ẹ bó kìkì náà ní bá kálukú lé ọkọ yìí.
Bẹ́ẹ̀ni, ìyá dé látẹ̀yìn sí ìyá lómi.
Kálukú rẹ̀ promise pé ọmọ ìjìyà. Ẹ bá jálu yìí nù.
Jálu kálukú sí lójijì.
لا إله إلا الله.
Bá mi.
وإذا شكوت
Àní ẹja páàkì ìjọba sẹ́gbẹ̀kẹ̀ káwá kọjú sọ́nà.
وإذا شكوت إلى ابن آدم إنما
Bẹ́ẹ̀ máa ń protest. Lọ́dọ̀ ọmọ níbi Ádámà bíi tí ó dàbí ẹni pé
تشكو الرحيم
ẹ ń bẹ́ ẹ ń pariwo àánú.
إلى الذي لا يرحم.
Bẹ́ẹ̀ni tó lóòótì ìrójú tó ààrẹ.
Ọ̀rẹ́ ni dáńlé kélé bá òun náà wà òkè.
Ẹ sì gbébọn fún wèrè ẹni ó rọra yìí.
إذا بليت بنكبة فاصبر لها.
Àbí ká àṣẹ́tì lọ́pọ̀ ẹgbọ́n tó bá lọ́nà ọ̀kan àṣẹ́tì tó wá ní.
Allah.
Àdéhùn tó bọ̀ kọ́kọ́ gbà pé Ọlọ́run lórí.
Kọ́kọ́ gbà mára náà.
Gbàgbọ́lọ̀ níbẹ̀ ni ọ̀kan wà acceptable yẹn. Ẹ dákun tàbí sábà yẹn. Lẹ́yìn tó ọba gbà pọ́lọ́ ni. Ẹ ọkọ̀ gbà pọ́lọ́ nílẹ̀ ni. Wàlá Àbíkẹ́ gbà.
Allah.
Tó o bá gbà kò sí tó bèrè Ọlọ́run nílẹ̀ Ọlọ́run.
Allah.
Alákẹ̀tẹ̀ tí ń dààmú aládé Ọlọ́run.
Ọlọ́run. Àbíká yìí kọ́ gbà tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi ò gbà tèmi kí ọ̀nà gbà tiẹ̀.
Allah.
Arákùnrin kan. Lẹ́yìn Ànábì Musa.
Káwá sọ̀kalẹ̀.
Alayhi salam.
Ó sì Ọlọ́run púpọ̀. Gbogbo ìgbà níbi ìlú máa sọ̀rọ̀ ní fún Musa.
Alayhi salam.
Arákùnrin kan bẹ́ẹ̀ bí kan báyìí. Ah, mo sì Ọlọ́run.
Sí Ọlọ́run bá sí Ọlọ́run gan.
Ọwọ́ adijọ́ kan. Àrí Musa wà tọ̀rọ̀ lọ́dọ̀ náà. Yọ̀ǹda fún mo fẹ́ lọ sí ara rẹ̀. Ọlọ́run náà má bẹ̀rẹ̀. Wọ́n ní ìbílẹ̀ òun lọ. Kó mú ọ lọ lọ́bẹ̀ wò. Ọwọ́ débẹ̀. Musa náà wà bá gbé yéé ìyẹn ló sì náà báyìí.
Allah.
Sọ̀gbọ́n.
Bàbá.
Fáwọn hàlláwò ìlà Musa. Ọlọ́ba pè Musa bẹ́ẹ̀.
Ọba àlékè ọlá.
Ìrẹ̀ Musa kólílà o. Sọ fún ẹrú mi tí ń sìn mí o. Yàtà abadu masha alayla wa nahara. Bàbá tí mi kó sìn mí tó kọ́mọ sùn wọn kó kọ́mọ sùn lọ́sàn.
Kai.
Fahuwa indi min ahli an-nar.
Eh?
Lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi Ọlọ́run.
Ọmọ nánà ni ó sì máa jẹ́.
Ọmọ náà ni.
Subhanallah.
Gbogbo mi ti sẹ́wọ̀n èmi ọ̀yọ́nú sí.
Kò ní wà tẹ́nà. Falamma balagahu Musa risalata.
Wọ́n jíṣẹ́ fún
Musa bá ní ha.
Arákùnrin tó wá sí mílà ló pẹ̀lú rẹ̀.
Pé bó ti ń ṣe yìí.
Tọ́nà wí lágbà ó ní kí ló
Kí ló wí? Ọlọ́mọ náà ni ọ́ náà ní.
Ọlọ́mọ náà ni ọ́ ní. Faqala lahu.
Ọwọ́ dáhùn.
Arákùnrin wa sọ fún Musa, marhaban bí qada'i rabbi wa hukmihi ya
Allahu akbar.
Marhaba bí qada'i rabbi wa hukmihi ya Musa. Ó ní ẹ Musa máa wọlé pẹ̀lú ẹ̀bùkún tọ́lọ́hun tó ti parí àtìdájọ́ rẹ̀ tó ti ṣe lérí mi máa wọlé. Wa izzatihi wa jalalihi. Máa tú.
Mo fi bọ́lọ̀hún ṣe tóun ni mo
Wa izzatihi wa jalalihi.
Pẹ̀lú bọ́lọ̀hún ti tóbi tóní tó sì gbọ̀ngbọ̀n.
La atahawwalu an janabihi walau ahraqani.
Èmi ò ní torí ẹ̀ fi Ọlọ́run ọba lẹ̀ kódà kó sùn ún náà jù bẹ́ẹ̀ lọ.
Wala abrahu an babihi walau taradani.
Èyí sì ní kú lẹ́nu ọ̀nà Ọlọ́run kódà bó léwu jìnnà jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀fẹ́ o, kọ̀fẹ́ o, ìtí màá ṣe lọ.
Wọ́n ṣe nu ẹni gbòdó gba máàkì.
Ẹni kò dó, ọ̀sán tó kú sẹ̀sán.
Ó gba máàkì.
وإذا شكرت إلى ابن آدم إنما
Protest.
تشكو رحيما إلى الذي لا يرحم.
Àbá tó ga.
Ọlọ́mọdé yìí dára yín.
Allahu Akbar. Wa awha ila Musa. Ọlọ́pàá tó jẹ Musa. Tẹ̀lé Musa. Kó nílẹ̀ kú. Sọ fún pé qad talaqayta hukmi bis-sabri war-rida.
Allah, Allah, Allah.
Ọ̀pàdé qad talaqayta hukmi bis-sabri war-rida.
Ìwọ̀n ẹrú mi yìí, ọwọ́ àpàdé ìdájọ́ èmi Ọlọ́run àtẹ̀bùbù mi pẹ̀lú sùúrù àti yíyọnú sí.
Wa radita minni as'abil qada'i.
Ọ sì yọnú gba ìbùbù tó le jù tí mo ní mo pè fún ọ, ọ sì gbá mára.
Law mala'at dhunubuka samawati wal ard.
Máa wá gbọ́ báyìí kí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ kó kún sánmà kó kúnlẹ̀.
Àfáà yìí wal fadọ̀.
Kó kún gbogbo àhòhò sánmà sílẹ̀.
Lagabartu halak.
Èmi Ọlọ́run forí gbogbo ẹ̀jẹ̀ ọ́.
Allah.
Ọ̀ sí ọmọ kirikiri mọ́.
Fọba lagahu Musa.
Ọ̀ sí ọmọ kirikiri mọ́.
Kò sí lọ́mọ kirikiri mọ́. Fọba lagahu Musa dhalik. Bí Musa ti fún ní òkú tọ́lọ̀ wúwo. Pé ọtí ẹ̀ pàdé àdánwò tèmi Ọlọ́run pẹ̀lú sùúrù àtìyọ́nù ọgbà á. Àbí ká kọ́ gbà á ní.
Allah.
Bá a bá ti gbà kò lè solution.
Allahu Akbar.
Acceptable ní ọkọ̀ sáà. Bá ti jíṣẹ́ mu bẹ́ẹ̀. Fasajada sujudan. Fasajada sujudan tawila.
Ọlọ́run forí kalẹ̀ ní forí kalẹ̀ tó pẹ́ fọlọ́run.
Wọ́n máa ní kó gbé ní òkè, kó gbé ní òkè, kó gbé ní fọ́ ìsáàbì yìí kọ́dì máa ta.
Nígbà wọn fọwọ́ ta àwọn ní kó ti jọ́lọ̀ ń pè.
Àfi kí acceptable yẹn ṣáájú. Kí ló ń jẹ́ protest? Ẹ̀fọ́ náà lẹ̀ ẹlẹ́pẹ̀ yẹn lọ.
Ẹni wọ́n gbá létí mẹ́fà.
Ẹ̀
Tó lóun ṣe sùúrù. Ó ṣe sùúrù ló pé mẹ́fà.
Àfáà yìí. Àfáà tọ́jà.
Àrùnsọ́lá wọn bá yín.
Ọgbọ́n tí bàbá rẹ̀ wí nìyí.
Gbogbo àwọn tẹ̀lé nígbàdùn wọn, ó jẹ́ mi lẹ́nu. Wọ́n lẹ́ni wọ́n bá létí mẹ́fà tó lóun ṣe sùúrù.
Àfáà yìí. Àpọ̀gbà ni. Ẹ dídìrín èèyàn. Dídìrín èèyàn. Òpònú èèyàn.
Ẹ tẹ̀tẹ̀
Náà ni ọ̀fọ̀ ọlọ́wùlẹ̀. Tó gbọ́dọ̀ sí ìpínlẹ̀ ìjọba.
Allah.
Torí pé ìjọba kò sí kíní kan tó fẹ́ ṣiṣẹ́. Àfẹ́ká sọ fọ́lọ́ pé ẹ̀ṣẹ̀ tí a mọ̀ tí a ṣẹ̀ tó kéré.
Tó kéré.
Tó kéré. Ẹ̀ṣẹ̀ tí a mọ̀ tí a ṣẹ̀ tó tóbi. Àti èyí tá a ṣẹ̀ táwọn kà kẹsẹ̀.
Lọ́gbà gẹ́sẹ̀.
Alọ́kàn òkéré níwájú Aláwọ̀.
Wájú Ọlọ́run.
Foríjì wá
Ọlọ́run àdúrà.
Ẹ̀mẹ́jà ṣe protest mọ́ èèyàn Ẹ má jà ṣe protest mọ́.
Wa. Èèyàn wa.
Kò sẹ́gbọ́n kan fúnjọba Ọlọ́run.
Kò sàgbára kan fúnjọba Ọlọ́run.